Bíbélì sọ fún wa, ó ní pé ńgbà tó wo àwọn èèyàn, ó ní pé ó wò wọ́n bí àgùntàn tí ò ní olùṣọ́. Ìyẹn ni pé ó ní onírú ojú tí Jésù Kristi fi máa ń wo àwọn ènìyàn. Irú ojú yẹn náà ló yẹ ká máa fi wo àwọn ènìyàn. Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín o. A yìn lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ tí ẹ ní sí wa o. A dúpẹ́ nítorí ọ̀rọ̀ yín tí ẹ fi ń bọ́ wa. A dúpẹ́ nítorí pé ọ̀rọ̀ yín ń yí ayé wa padà. A dúpẹ́ nítorí pé ẹ ń fún wa ní ìṣípayá láti lè rí ìjìnlẹ̀ ọ̀rọ̀ yín. A gbàdúrà pé wá sí lọ́nà ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí. Olúwa, ẹ là wá lójú, ẹ ṣí wa ní òye. Àwa tá a sọ̀rọ̀, ẹgbẹ́nu wa sọ̀rọ̀. Àwa tá a jẹ́ olùgbọ́ rẹ̀ náà, agbára láti jẹ́ olùṣe rẹ̀. Olúwa, ẹ jẹ́ kó wọnú ayé wa lọ. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. A ó tẹ̀síwájú nínú ẹ̀kọ́ tá a bẹ̀rẹ̀ lánàá. Òun náà ló ní í ṣe pẹ̀lú iṣẹ́ ajíhìnrere. Màá ka àwọn gbólóhùn kan fún wa látinú ẹ̀kọ́ tòní. Ṣùgbọ́n kí n tó ka gbólóhùn yẹn fún wa, nǹkan kan wà tí mo fẹ́ pe àkíyèsí wa sí. Àṣẹ mọ̀ wípé ara nǹkan tí Jésù Kristi tó ṣe ìlérí fáwọn ọmọ ẹ̀yìn rẹ̀, ó ní ẹ̀mí mímọ́. Ó ní ẹ̀mí mímọ́. Tá bá lọ sínú ìwé Ìṣe àwọn Àpọ́stólì orí 1, ìdí ẹ̀ tí mo fẹ́ sọ bẹ́ẹ̀ ò ní wípé ṣe rí ọ̀rọ̀ nípa ẹ̀mí mímọ́, pé kéèyàn gba ẹ̀mí mímọ́ tàbí kéèyàn kún fún ẹ̀mí mímọ́ tàbí kéèyàn gba bàtísímù ẹ̀mí mímọ́. Nǹkan tá a máa ń sọ nípa rẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, òun náà ni ìfèdèfọ̀. Òótọ́ sì ni, nítorí pé gbogbo àwọn tó jẹ́ pé wọ́n kún fún ẹ̀mí mímọ́, pàápàá jùlọ nínú ìwé Ìṣe àwọn Àpọ́stólì, a rí i pé wọ́n fèdèfọ̀. A rí nínú Ìṣe àwọn Àpọ́stólì orí 2, ìgbà táwọn èèyàn kún fún ẹ̀mí mímọ́ ní ọjọ́ Pentikọ́sì, wọ́n fèdèfọ̀. Nínú ìwé Ìṣe àwọn Àpọ́stólì orí 8 gan, tá a bá wo ìtumọ̀ nǹkan tó ṣẹlẹ̀ sí wọn ní Samaria, a rí i pé ìfèdèfọ̀ náà ni. Ìgbà tí Pọ́ọ̀lù, tí Pétérù náà tó lọ sílé Kọ̀nílíù, àwọn tó wàásù fún wọn àti àwọn mọ̀lẹ́bí rẹ̀ nínú Ìṣe àwọn Àpọ́stólì orí 10, a rí i pé wọ́n kún fún ẹ̀mí mímọ́, wọ́n sì fèdèfọ̀ náà. Nígbà tí Pọ́ọ̀lù náà tó lọ sí Éfésù nínú ìwé Ìṣe àwọn Àpọ́stólì orí 19, nígbà tó béèrè lọ́wọ́ wọn pé ǹjẹ́ wọ́n ti gba ẹ̀mí mímọ́ látìgbà tí wọ́n ti gbàgbọ́, a ó rí i pé nígbà tó gbọ́wọ́ lé wọn lórí, wọ́n gba ẹ̀mí mímọ́, sì fèdèfọ̀, wọ́n tẹ̀ tó ń sọ tẹ́lẹ̀ gan. Nítorí náà ó yé mi ìdí ẹ̀ tó jẹ́ wípé a fi máa ń tẹnu mọ́ wípé tí ènìyàn bá ti gbàgbọ́ nínú Kristi o, tó sì ti gba ẹ̀mí mímọ́, tó ti kún fún ẹ̀mí mímọ́, wípé àmì wípé èèyàn ti kún fún ẹ̀mí mímọ́ ni pé yóò máa fèdèfọ̀. Ṣùgbọ́n Jésù Kristi ó tẹnumọ́ àwọn nǹkan kan tó ṣe pàtàkì tó jẹ́ pé téèyàn bá ti gba ẹ̀mí mímọ́, tó sì ṣe ojú wa sí ìdí ẹ̀ nǹkan tí Ọlọ́run ní lọ́kàn gan láti lè fún èèyàn ní ẹ̀mí mímọ́. Ẹ jẹ́ ká wo ìwé Ìṣe àwọn Àpọ́stólì orí 1. Ìwé Ìṣe àwọn Àpọ́stólì orí 1, tá bá wo ẹsẹ̀ 8, Jésù sọ̀rọ̀ kan, ó ní pé ṣùgbọ́n ẹ̀yin ó gba agbára nígbà tí ẹ̀mí mímọ́ bá bà lé yín, ẹ ó sì máa ṣe ẹlẹ́rìí mi ní Jerúsálẹ́mù àti ní gbogbo Jùdíà àti ní Samaria àti títí dé ilẹ̀ òpin ayé. Ó ní pé nígbà tí ẹ̀mí mímọ́ bá bà lé wọn, kí ni nǹkan tí ó ṣẹlẹ̀? Ó ní pé ẹ̀mí mímọ́ yóò bà lé wọn. Nǹkan tí Jésù Kristi sọ nìyẹn. Ó wá sọ wípé, ó ní pé ẹ̀yin yóò gba agbára nígbà tí ẹ̀mí mímọ́ bá bà lé yín. Ìyẹn ni pé tí ẹ̀mí mímọ́ bá bà lé wọn, kí ni nǹkan tí wọ́n ó gbà ó láti bẹ̀? Agbára. Ó wá sọ pé agbára yìí, kí ni ó sọ wọ́n dà? Ó ní pé ẹ̀yin yóò sì máa ṣe ẹlẹ́rìí mi ní Jerúsálẹ́mù, ìyẹn ni pé níbi tí wọ́n wà. Ó ní pé ní Jùdíà, ní Samaria àti títí òpin ayé. Ìyẹn ni pé agbára yìí yóò sọ wọ́n di kí ni o? Ẹlẹ́rìí. Ẹlẹ́rìí. Ta ni ẹlẹ́rìí? Ẹlẹ́rìí jẹ́ ẹni tó ń wàásù ìrere Kristi. Ìdí ẹ̀ tí Jésù Kristi fi pè wọ́n lẹ́lẹ́rìí, nítorí pé ẹni tí nǹkan ò bá sojú ẹ̀ ń ṣe ẹlẹ́rìí. Nǹkan tí Jésù Kristi tó fi pè wọ́n ní ẹlẹ́rìí, òun ni wípé wọ́n rí Jésù Kristi nígbà tó jíǹde kúrò nínú òkú. Ó wá sọ pé kí wọ́n lọ máa jẹ́rìí nǹkan yẹn fún àwọn èèyàn. Ṣé yẹn wá túmọ̀ sí pé àwa tó jẹ́ pé a rí Jésù Kristi lójúkorojú kó jíǹde kúrò nínú òkú, sáwọn àwọn ń ṣe ẹlẹ́rìí nìyẹn? Ẹlẹ́rìí náà làwa náà, nítorí pé ẹ̀mí mímọ́ yìí ló sọ wá di ẹlẹ́rìí. A ti ní ẹ̀rí nínú wa wípé Jésù Kristi jíǹde nípa ìgbàgbọ́ nínú rẹ̀. Nítorí náà ẹ̀rí yẹn ló sọ pé ká máa lọ ṣe ìkéde ẹ̀ fún àwọn èèyàn. Nítorí náà tí èèyàn bá gba ẹ̀mí mímọ́, yóò gba agbára láti lè ṣe ẹlẹ́rìí, nítorí wípé nípasẹ̀ nínú ìwàásù ìrere Kristi, tí èèyàn bá ń wàásù ìrere Kristi fún ẹlòmíràn, kò ń sojú lásán lèèyàn fi ń wàásù ìrere Kristi.
Agbára lèèyàn fi ń wàásù ìhìnrere Kristi. Ìdí ẹ̀ ni wípé ṣé rí ọ̀rọ̀ ẹnu lásán, ọgbọ́n orí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ kò tó láti yí èèyàn lọ́kàn padà. Kò lè yí èèyàn lọ́kàn padà. Nǹkan tó lè yí ènìyàn lọ́kàn padà ò ní agbára. Agbára ìsìlélẹ̀ ó ń jẹ́ tiwa nígbà tá a bá gba ẹ̀mí mímọ́. Nítorí náà nǹkan tí mò ń pàkíyèsí wá sí òní wípé ká lè mọ̀ wípé ẹ̀mí mímọ́ tí a gbà gẹ́gẹ́ bí onígbàgbọ́ ìyàwó tá a bá ti kún fún ẹ̀mí mímọ́, kò ń ṣe láti fèdè fọ̀ nìkan, ṣùgbọ́n láti sọ wá di ẹlẹ́rìí. Kí ni pápánbárí wípé èèyàn gba ẹ̀mí mímọ́? Kí ni nǹkan tó jẹ́ èròǹgbà Kristi láti wípé a gba ẹ̀mí mímọ́? Òun ni ká lè di ẹlẹ́rìí. Nítorí náà nígbà tí mo ti wá sọ yẹn tán, màá ka àwọn gbólóhùn kan láti inú ẹ̀kọ́ tòní tí màá sì ṣàlàyé àwọn gbólóhùn yẹn fún wa. A sọ wípé tí a bá mọ ipò tí aláìgbàgbọ́ wà, pàápàá jùlọ nípa ti ẹ̀mí, gbogbo àwọn àwáwí tí a máa ń fi ṣe ìdènà fún ìwàásù ìhìnrere yóò pòórá pátápátá. Ǹjẹ́ a mọ̀ wípé tá a bá mọ̀ wípé sáà tiẹ̀ máa ń rò gan wípé ṣé mọ̀ pé aláìgbàgbọ́ ẹni tí ò bá gba Jésù Kristi lólúwa àti Olùgbàlà rẹ̀, ǹjẹ́ mọ̀ wípé ọ̀run àpáàdì ní ó parí ìrìn àjò ẹ̀sìn? Bẹ́ẹ̀ ni, kò ń ṣe ṣeréṣeré, kò ń sì ń ṣe nǹkan tó jẹ́ pé bóyá kò dájú, nǹkan tí ọ̀rọ̀ Ọlọ́run sọ ni. Ọ̀run àpáàdì ní ó parí ìrìn àjò ẹ̀sìn nítorí pé ó ti wà lábẹ́ ìdájọ́. Bíbélì sọ fún wa, ó ní pé ẹni tí ò bá gbà á gbọ́, ó ní a ti dá a lẹ́jọ́ ná. Ìwé Jòhánù orí 3 ẹsẹ̀ 18 ló sọ fún wa bẹ́ẹ̀. Ó ní pé a ti dá a lẹ́jọ́ ná. Àti ìyẹn ni pé ẹnikẹ́ni tí ò bá ti gba Jésù Olúwa àti Olùgbàlà rẹ̀, ipò wo ló wà? Ó wà nípò ẹni tó jẹ́ pé ìdálẹ́bi ti wà lórí ẹ̀. Ìyẹn ni wípé bí ṣe mọ̀ pé bí ipò wọn ṣe rí òun ni tí èèyàn bá mú èèyàn lọ sílé ẹjọ́ nísìn, tí èèyàn bá fi ẹ̀sùn kàn yàn tó sì jẹ́ wípé ẹni yẹn jẹ̀bi nínú ìdájọ́ tí wọ́n ṣe, wọ́n wá dájọ́, wọ́n dá ẹjọ́ ikú fún un. Ṣé mọ̀ pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà kò ń ṣe ọjọ́ tí wọ́n bá dá ọjọ́ ikú fún wọn, ẹjọ́ ikú fún wọn yẹn náà ni wọ́n pa wọ́n. Wọ́n lè wà ń bẹ̀ fún bí oṣù 3, oṣù 4, ọdún 5, ọdún 6 ńgbà míì. Àti ẹ̀tìrẹ́ni tó wà ń bẹ̀ fún bí ọdún 10, tó sì jẹ́ wípé lẹ́yìn ìgbà yẹn ni wọ́n tó bóyá ni wọ́n tó ní ìdájọ́ yẹn, bóyá ni wọ́n tó pa ẹni yẹn nítorí ìdájọ́ tí àwọn ṣe fún. Àti ẹ̀tìrẹ́ àwọn tí wọ́n ti tú sílẹ̀ gan nígbà tó bá yá. Ṣùgbọ́n nǹkan tí mò ń gbìyànjú láti sọ fún wa òun ni wípé ẹnikẹ́ni tí ìdájọ́ bá ti wà lórí ẹ̀, ẹni yẹn ti wà ní ọ̀nà ọ̀run àpáàdì síbẹ̀, nítorí wípé kò ń ṣe wípé ìgbà tó bá ṣẹ̀ṣẹ̀ kú yẹn ni Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ dá, ní bóyá ìgbà yẹn la ṣẹ̀ṣẹ̀ dá lẹ́jọ́. Bíbélì sọ fún ẹ pé ẹni tí ò bá gbà wípé a ti dá a lẹ́jọ́ náà. Ẹ jẹ́ n ka bẹ̀ fún yín kí ó lè yé wa dáadáa. Ẹ jẹ́ lọ sínú ìwé Jòhánù orí 3, ìwé Jòhánù orí 3 ẹsẹ̀ 18. Ó ní pé ẹni tí ó bá gbà á gbọ́ a kò ní dá a lẹ́jọ́, ṣùgbọ́n a ti dá ẹni tí kò gbà á gbọ́ lẹ́jọ́ náà, nítorí tí kò gba orúkọ ọmọ bíbí kan ṣoṣo tí Ọlọ́run gbọ́. Ìyẹn ni pé ẹni tí ò bá gbàgbọ́ nínú Kristi, kí ló sọ fún wa? A ti dá a lẹ́jọ́ náà. Àti ìyẹn ni pé ó ti wà lọ́nà ọ̀run àpáàdì síbẹ̀. Nítorí náà nǹkan tá à ń ṣe nígbà tá a bá lọ wàásù ìrere ni pé à ń pè wọ́n kúrò lọ́nà ọ̀run àpáàdì yẹn wípé ẹ nílò láti lọ síbẹ̀, nítorí pé gbèsè ẹ̀ṣẹ̀ tẹ́ ẹ jẹ́, Jésù Kristi sì san gbèsè yẹn. Ìdí ẹ̀ tá a fi ń pè ní ìròyìn rere nìyẹn. A ó rí i pé ní ìsìn tí wọ́n bá dájọ́ kú fún yàn tó jẹ́ wípé ẹni yẹn ti ń retí pé ọjọ́ kan wà á pa òun, tó sì jẹ́ wípé kò sí retí mọ́, kò sí nǹkan kan mọ́, tí wọ́n á sọ fún un wípé tí wọ́n á kànlẹ̀kùn ẹ̀yàn pé alágbájá wá o, ìjọba míì má ti dé. Ìjọba yẹn á sọ pé gbogbo àwọn tí wọ́n bá tí a ti dájọ́ kú fún wípé ká tú ogun wọn sílẹ̀ pátápátá. Ǹjẹ́ a ó rí i pé ìròyìn rere ni yóò jẹ́ fún ẹni yẹn. Nítorí náà gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ló ṣe rí nínú ẹ̀mí, tó jẹ́ wípé àtàbá ń wàásù fún àwọn ènìyàn wípé tá bá ń wàásù ìdáǹdè tó wà nínú Kristi, ìgbàlà tó wà nínú Kristi, tá bá ń wàásù ẹ̀ fáwọn èèyàn, kí ni nǹkan tá à ń ṣe ni pé à ń sọ ìròyìn rere fún wọn. Ìdí ẹ̀ tá fi ń pè ní ìrere nìyẹn. Ìyẹn ẹ̀ tá fi ń pè ní ìdí ẹ̀ ni wípé ó lè tuni sílẹ̀ lábẹ́ ìdájọ́ tí ẹni yẹn ti wà ní abẹ́ rẹ̀. Nítorí náà tó wá jẹ́ wípé ojú tá a fi ń wo àwọn aláìgbàgbọ́ òun ni ojú ẹni tó wà lábẹ́ ìdájọ́, ẹni tó wà lábẹ́ ìdálẹ́bi, a ó rí wípé a ò ní lọ́ra láti wàásù ìrere fún wọn. Nǹkan tó máa ń fà á tí ọ̀pọ̀lọpọ̀ onígbàgbọ́ tó fi máa ń lọ́ra láti wàásù ìrere fún àwọn aláìgbàgbọ́, ẹ jẹ́ n sọ fún yín, òun ni wípé wọn ò rí ìyàtọ̀ láàrin àwọn gan àti aláìgbàgbọ́. Ìgbà míì wà tó tiẹ̀ jẹ́ pé nǹkan tó ń ṣe gan máa ń wù àwa gan ṣe, táwọn àwọn ò pé ah, tí ìbá ṣe pé Kìrìsìtẹ́nì tí mo jẹ́ o, ah, Ìbá ṣe onígbàgbọ́ tí mo jẹ́, ìbá máa ṣe nǹkan yẹn, nǹkan yẹn náà ó tún máa wà àwọn náà sí. Ṣùgbọ́n nǹkan tí kò ń sojú tó yẹ ká máa fi wò wọ́n nìyẹn. Ó yẹ ká máa fi ojú ẹni tí ìdájọ́ Ọlọ́run tó wà lórí ẹ̀, tó sì jẹ́ wípé a fẹ́ wàásù láti mú wọn kúrò lábẹ́ ìdájọ́ yẹn. Ojú tó yẹ ká máa fi wò wọ́n nìyẹn. Nítorí pé Jésù Kristi Olúwa wa gan fún rẹ̀, ó nírú ojú tó fi máa ń wo àwọn èèyàn. Bíbélì sọ fún wa, ó ní pé ńgbà tó wo àwọn èèyàn, ó ní pé ó wò wọ́n bí àgùntàn tí ò ní olùṣọ́. Ìyẹn ni pé ó nírú ojú tí Jésù Kristi fi máa ń wo àwọn ènìyàn. Irú ojú yẹn náà ló yẹ ká máa fi wo àwọn ènìyàn. Nǹkan tó ń jẹ́ pé èèyàn ń ronú bí Ọlọ́run ṣe máa ń ronú nìyẹn. Ìyẹn ni wípé ojú Ọlọ́run fi ń wò wá, a ó fi wòra wa. Àti kọ́ ẹ̀kọ́ yẹn ní inú àwọn ọjọ́ bíi 7 tí a ṣe sẹ́yìn. Ojú tí Ọlọ́run fi ń wo aláìgbàgbọ́, a ó fi wo aláìgbàgbọ́. Ìyẹn ni nǹkan tá à ń sọ yìí. Nítorí pé tá a bá fi ojú yẹn wo aláìgbàgbọ́, a ò ní lọ́ra láti wàásù ìhìnrere fún wọn. Ẹ jẹ́ kí n tó ka gbólóhùn mìíràn láti inú ẹ̀kọ́ tòní. A sọ pé àyàfi tí a bá wàásù ìhìnrere, kò sí ọ̀nà mìíràn tí ènìyàn fi lè di onígbàgbọ́ tàbí ní ìgbàlà kúrò nínú ẹ̀bi ẹ̀ṣẹ̀. A sọ wípé ẹ̀bi ẹ̀ṣẹ̀ tí gbogbo aráyé jẹ, kò sí ọ̀nà mìíràn tí èèyàn fi lè bọ́ lábẹ́ ẹ̀ṣẹ̀ yẹn. Ṣé ẹ mọ̀ pé Jésù Kristi kò ń ṣe ọ̀kan nínú àwọn ọ̀nà tọ́lọ́run fi ń gbanilà? Ó ní ọ̀nà tọ́lọ́run fi ń gbanilà. Ó sọ fún wa nínú ìwé Jòhánù orí 14 ẹsẹ̀ 6. Ó ní pé èmi ni ọ̀nà, òtítọ́ àti ìyè. Ó ní kò sẹ́nikẹ́ni tó lè wá sọ́dọ̀ Baba bí kò ṣe nípasẹ̀ mi. Tá bá tún wá wo inú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 4 ẹsẹ̀ 12, òun náà sọ, ó ní pé kò sí orúkọ kan tí a fi fúnni lábẹ́ ọ̀run láti gbanilà bí kò sí orúkọ Jésù Kristi. Ẹ jẹ́ kí n kà bí wọ́n ṣe kọ́ gan. Wọ́n ní pé kò sí ìgbàlà lọ́dọ̀ ẹlòmíràn, nítorí kò sí orúkọ mìíràn lábẹ́ ọ̀run tí a fi fúnni nínú ènìyàn nípa èyí tí a fi lè gbà wá là. Nítorí náà, a gbọ́dọ̀ máa lọ́ra, a gbọ́dọ̀ máa fà sẹ́yìn, a gbọ́dọ̀ máa sọ wípé a ti ìgbà ìpè. Ọ̀pọ̀lọpọ̀ wà tó jẹ́ wípé wọ́n máa ń dúró de ìpè. Wọ́n máa ń sọ pé Ọlọ́run ò tí ì pè mí. Ẹlòmíràn wà tó jẹ́ wípé dípò kó dìde nílé ẹ̀ kó lọ wàásù fún àwọn aláìgbàgbọ́ tó wà láyìíká rẹ̀, á lọ sórí òkè ní á lọ máa gbàdúrà pé àwọn ń dúró de ìpè. Kí ni ìpè tó ta tún ń dúró dè tó kọjá èyí tá a ti kọ sílẹ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run? Ṣé ẹ mọ̀ wípé ibi téèyàn bá ti ń ṣe èyí tí a kọ sílẹ̀, èyí tá a kọ sílẹ̀ tọ́lọ́run ó sọ fún wa gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan tó yàtọ̀ sí tàwọn yòókù tá à ń pè ní bóyá bíi special calling, ìgbà yẹn gangan láàgbọ́, nítorí pé a ti gbọ́ràn sí èyí tá à ń pè ní general calling. Sẹ́rí ìgbà yẹn ni special calling yẹn, ìgbà yẹn ni ó wà farahàn, nítorí wípé a ti gbọ́ràn sí èyí tí a ti kọ sílẹ̀. Nítorí náà, àjíjẹ́ olódodo sí iṣẹ́ Ọlọ́run ó túmọ̀ sí wípé èèyàn ò máa dúró wípé ìgbà tí n bá tó gbọ́ pè ní, ìgbà tí n bá tọ́lọ́run bá tó pè mí ni. Tọ́lọ́run bá tiẹ̀ ní ìpè gangan tó fẹ́ pè wá, yóò rí wípé iṣẹ́ tí à ti gbé lé gbogbo wa lọ́wọ́ gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì wípé à ń ṣe, wípé a sì jẹ́ olódodo sí i, ìgbà yẹn la ó ṣẹ̀ṣẹ̀ létí àti gbọ́ ìpè yẹn gangan. Jésù Kristi ràn wá lọ́wọ́, a ó tẹ̀síwájú lọ́la.
Ìwé òfin yìí kò gbọdọ̀ kúrò lẹ́nu rẹ̀, ṣùgbọ́n kí ìwọ kí ó máa ṣàṣàrò nínú rẹ̀ lọ́sàn-án àti lóru, láti lè fi ọ̀rọ̀ yìí sójú ìṣe. Làṣẹ fi tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè koro ó ti wà fún gbogbo mùtúmùwà ní báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2022 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí +234 803 067 6972 tàbí kẹ́ ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.